The days and the nights, we will be together. I will hold you tight to me.
Hello guys, welcome to my platform, Timokstarboy Reality Talk TV. I greet you at your location time. Good morning, good afternoon, good evening. And for those people who are already sleeping, good night. It seems that this our youth in Nigeria, they don't know what they are capable of doing again. They are just messing up on the internet because the way I see it is like they are lazy body, just like Buhari was saying that this our youth, they are lazy. They will be just picking unnecessary topic. They will talk about Wizkid today, they talk about Davido tomorrow, they talk about another thing, Burna Boy, talk about Asake, unreasonable things they will be talking about. And whereby there is a hunger in the country that they are supposed to be focused on the issue that is very, very important to them in their life, the issue that is affecting their life, but they will not talk about that. They will be talking about the jargons, talking about what is not concerning them. Leave the musical industry for the people that they belong there. You cannot be just taking some issues that is unreasonable issue, the issue that is not concerning you. The issue that is not concerning you. You will leave the one that is concerning you, is affecting your life, but you will be dealing with the issue that it doesn't have any meaning, it doesn't have any impact in your life. Now they have started it again because of the issue that Wizkid have with Davido and this Igbo guy, what is his name? Don Jazzy. They started it all over again. Just disturbing the internet, the media space. I don't know what is wrong with all this our youth. I don't know. I don't know at all. It's like they are not getting it. They are missing it all. What is wrong with their brain? They are saying that there is no food, there is no electricity, there's no good road, no good facility, no good hospital. So they cannot treat on that. They cannot focus on that. That is the impact of their life. That is what is affecting their life on a daily basis. But they will left that. They will not treat on that. They will be treating on unnecessary fighting. Eh? I don't know. I think the Buhari is right when he said our youth is a lazy youth. The man is right. They just talking rubbish, talking jargons. I don't know. I don't know their problem. They are not worth fighting for. Because the way I see it, some people, they are fighting for the better life of the country, for the country to be moving well. Whereby all these youth, they will be just talking jargons, talking nonsense, something that is not sensible, something that is not meaningful. Just fighting for people that just saying that influencer or no influencer. What is wrong with our youth? What is wrong with our youth of nowadays? I don't know. I don't get it. It's like something is wrong with their brain. They need to just reformat their brain, because the way things is going on on the social media, on the social platform, it's not right. We are tackling the government in order to make the better life for the individual, to make the better life for the citizen. But another person, another group of people will be fighting unnecessary things. Anyway, that's their problem. That is just their problem, because the way things is now, it's like the country, this our so-called politician have suffered, they are just suffering their citizen, they are in terms of hunger. They are inflating a hunger in their life that these people, their brain is not straightforward. They cannot be reasoning very well. They cannot be thinking very well. Nothing is done very well in their life. Everything is just going upside down. Yeah? We are encouraging you people to be fighting for your freedom, fighting for your life, fighting for everything that is supposed to be tangible in your life, meaningful in your life. But you just leave that one and be going on the wrong direction, on the wrong lane entirely. Are they stupid or something? It's like we need to be checking most of them now, because it's like these people, their brain is not working well. All this our youth of nowadays. Not all of them, but some, they chose not to be well, not to be listening. I don't know what is wrong with them. I don't know if their brain is, they have just torturing them, you know. Maybe the pain the politician inflicting on them, it has affected their brain. Like I said, we need to be checking on them. Anyway, guys, I just branch on that corner. That is not where I'm going. You know, I want to talk to our Yoruba people. I will say this in Yoruba. Àwọn tí à ń ṣe ìjàngbara ní ilẹ̀ Yorùbá tó jẹ́ pé Yorùbá land tá à ń pera wa ní Yorùbá Nation. Àwọn tó ń fi ẹnu ẹ̀tẹ́ ba Olóyè Sunday Igboho, ẹ lọ stop ṣe bẹ́ẹ̀. Ẹ stop ṣe bẹ́ẹ̀. Kò ń ṣe olóyè ìtorí Olóyè Sunday Igboho lẹ ṣe wọ inú Yorùbá Nation in the first place. Kò ń ṣe òun ló fà yín wọnú Yorùbá. Ìyà ń jẹ yín, òun lẹ ṣe wọnú Yorùbá. Kò dẹ̀ ń ṣe pé ẹ máa máa fẹnu ẹ̀tẹ́ bà yín pé ẹ kò ṣe nǹkan kan fún yín. Kí ló fẹ́ ṣe fún yín? Ṣèbó òun náà find ara ẹ̀ níbẹ̀ ni. It just happened that the man just participated in a struggle, you know, because of the sufferness our politicians they are inflicting on us, the pain they are inflicting on our body. Nítorí náà ṣe join nìyẹn. So ẹ lè máa sọ pé ẹ kò ṣe nǹkan kan fún yín, kò appreciate yín. Báwo lẹ ṣe fẹ́ appreciate yín? Ṣé torí Olóyè Sunday Igboho lẹ ṣe wọnú Yorùbá ni? Wípé kó lè máa appreciate yín, kó máa fún yín lówó, àbí kó máa fún yín ní nǹkan kan, àbí kó fún yín mọ́tò, àbí kó fún yín nílẹ̀. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ìtorí yẹn náà lẹ ṣe wá ṣe, á jẹ́ pé ẹ rí nǹkan kan ṣe, ẹ rí ọ̀rọ̀ sọ, torí ẹ lè máa ṣe nǹkan lórí ìtorí èèyàn, ìtorí ilẹ̀ baba ńlá baba yín tẹ fẹ́ gbà padà, òun lẹ ṣe ń ṣe. Àwọn onílẹ̀, àwọn alálẹ̀, àwọn ló máa gbè yín. Kò ń ṣe pé individual, kò ń ṣe pé èèyàn kan ló máa gbè yín. Ẹ lè máa sunkún sí Olóyè Sunday Igboho ọmọ Adéyẹmọ lọ́rùn pé ẹ yípe tó mo kàn ń wo gbogbo fídíò àwọn kan ni, ó kàn irritate ni. Just an you know, it's kind of irritating. How can you be expecting something from Olóyè Sunday Igboho? Ipe ẹ tí o kò appreciate, kò ṣé òun ní alálẹ̀ ni? Àbó òun ló ní Yorùbá? Ṣé òun ló ní gbogbo Yorùbá ni, Yorùbá land? Òun náà join the race ni, ó join pé à ìyà kíyà yìí kó má jẹ wá mọ́. Àbí ẹ ronú ni? Ẹ ronú pé ọmọ Yorùbá kan náà ni gbogbo wa ni. Ẹ̀tọ́ tó ní, òun náà làwa náà ní, òun ni oníkálukú wa ní. Ẹ̀tọ́ tó ní láti máa jà fúnlẹ̀ baba ńlá baba ẹ̀, òun lọ everybody ní. So ẹnìkan lè òwò kan lè fún òkun lọ́rùn. Ẹ lè máa sọ pé ẹ torí pé kò ṣé òun ni àjọ tó ń gbàjọ ni àbí báwo ni? Torí ọ̀rọ̀ yín ò yé mi, ẹ̀yin tẹ́ ń pera yín ní Yorùbá, ọmọ Yorùbá. Ọ̀rọ̀ yín kò gbàbí kankan yé mi. I don't know for real. Are you guys for real? Eh? Ẹ wá tẹ bá ti ẹ Sunday Igboho kò ṣe nǹkan báyìí, kò ṣe kinní báyìí, kò ṣé òun nìkan ló wà nínú Yorùbá yẹrẹsì ni? Àbó òun nìkan ni Yorùbá, òun gangan, òun nìkan ni náà jẹ́ ẹ àwádé? Ṣé òun nìkan ni olórí Yorùbá? Àbí òun ni Yorùbá land tá à ń jà fún? Ẹ̀tọ́ gbogbo wa ní. Ẹni tó bá yẹ pé nítorí pé kóun lè rówó ń bẹ̀ ni, á jẹ́ pé ó ti ṣì í. Á jẹ́ pé onítọ̀hún yẹn ó ti gbé gbági fáfáfáfá òní.
Ẹ lè máa expect pé kán ṣe nǹkan fún yín. Kí ló fẹ́ ṣe fún yín? Ẹ máa jà fúnlẹ̀ baba ńlá baba yín ni kó lè gbè yín. Odò àgbè wá là ń sọ, kò ṣe pé Sunday Igboho.